Ẹ wojú mínísítà ilé wa yìí, bílíọ̀nù 22 ló kó jẹ. Àjọ tó ń gbógun tiwa àbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC, ti bẹ̀rẹ̀ ìwádìí nípa ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kan mínísítà fọ́rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Alhaji Sule Mamman. Bákan náà ni wọ́n sọ pé gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán nípa ẹ̀sùn ọ̀hún làwọn yóò fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láti lè lọ́ọ́ fimú kàtà òfin. Aláròye gbọ́ pé láàárọ̀ kùtùkùtù ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023 yìí ni Alhaji Saleh dé sí ọ́fíìsì àjọ náà lẹ́yìn tí wọ́n fìwé pè é pé kó wáá sọ tẹnu rẹ̀ lórí ẹ̀sùn ìkówójẹ oní bílíọ̀nù 22, ₦22 billion tí wọ́n fi kàn án. Wọ́n fọwọ́ òfin mú mínísítà tẹ́lẹ̀rí náà látàrí ìwádìí pàtàkì kan tí àjọ náà ń ṣe lọ́wọ́ lórí owó tabua kan tí wọ́n ló pòórá lákòókò tí ọkùnrin náà fi wà nípò gẹ́gẹ́ bíi mínísítà. Gbàrà tó sì dé sí ọ́fíìsì àjọ náà tó wà nílùú Àbújá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í fi ìbéèrè lọ nífun dáadáa kí wọ́n lè mọ ọ̀nà èrú tí owó ọ̀hún gbà jáde lápò ìjọba ilẹ̀ yìí. A gbọ́ pé ṣe ni Alhaji Saleh lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ọ̀gá kọ̀ọ̀kan lẹ́nu iléeṣẹ́ ọ̀hún tí wọ́n sì jí owó tó yẹ kí wọ́n fi ṣiṣẹ́ iná Zungeru àti Mambila Hydro Project tí wọ́n sì pín láàrin ara wọn. Ṣá o, Aláròye gbọ́ pé àwọn dúkìá bíi ilé, ilẹ̀ pẹ̀lú mọ́tò olówó ńlá gbogbo tí Alhaji Saleh fi owó tó rí níbi ìwà olè náà rà pátá làjọ EFCC ti ń ṣèwádìí nípa wọn, tí wọ́n sì ti mọ ibi táwọn dúkìá náà wà báyìí. Bákan náà ni gbogbo owó ilẹ̀ òkèèrè àti tilẹ̀ yìí pátá tí wọ́n rí nínú àkáǹtì rẹ̀ ni wọ́n ti ń gbà padà díẹ̀díẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.